Bí àwọn Mùsùlùmí ṣe ń ṣe ọdún ìtúnu ààwẹ̀, wọ́n ti rọ̀ wọ́n láti rántí pàtàkì kí èèyàn ní ọkàn ọpẹ́ sí Ọlọ́run àti kí èèyàn máa ṣe fúnyàn. Wọ́n ní ó pọn dandan kí wọ́n ronú lára gbogbo àwọn ẹ̀kọ́ èyí tí wọ́n ti kọ́ ní àsìkò Ramadan, kí wọ́n sì má gbàgbé láti máa ṣe oore fún àwọn èèyàn, kí wọ́n gbàdúrà, kí wọ́n sì máa jókòó láti rò dáadáa gbogbo ohun tí wọ́n lérò wípé àwọn ti kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ èyí tí yóò mú ìgbé ayé wọn yí padà lásìkò ààwẹ̀ náà.
Ó ní pé tá a bá yọ jákà yìí, ó jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ wa rẹ́, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké níwájú Ọlọ́run.
Àwọn tẹ̀fsíìrì tá a ti gbọ́, wọ́n sọ fún wa wípé ká máa ṣe àánú, ká máa ṣe oore fáwọn tí kò ní, àwọn tó jẹ́ less privileged, ká túbọ̀ máa súnmọ́ Ọlọ́run dáadáa, ká nípamọ́ra.
Ọdún ìtúnu ààwẹ̀ ló jẹ́ ọdún kan tí àwọn Mùsùlùmí máa ń ṣe tó sì ṣe pàtàkì fún wọn láti ṣe, èyí tí a lè sọ pé ó jẹ́ òpin àkókò ààwẹ̀ àti ìṣẹ̀ṣẹ̀bẹ̀rẹ̀ àsìkò ìfarajìn mìíràn nínú ẹ̀mí. MC Ajagun ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.